Ló ń jẹ ayọ̀.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tìyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nà Al Ìyámọ̀yé TV Radio láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú hùn tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Al Ìyámọ̀yé TV Radio ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Bí a bá dáwùjọ kan, pẹ̀lẹ́pẹ̀lẹ́ là á ṣe. Bí a bá dé abà kan tá a dé rí, a kì í ṣe kọjá ara ẹni. Ìwà àfojúdi ò yọmọ èèyàn, ká fẹnu tẹ́ńbẹ́lú ẹni kò sunwọ̀n fọmọlúàbí. Ẹ jẹ́ á fìfẹ́ gbé pọ̀, ká bára wa gbé nínú ìrẹ́pọ̀. Ẹ jẹ́ á yé ṣe ṣùtá ẹni, ẹ jẹ́ á dẹ́kun nínú fífi ẹnu tẹ́ńbẹ́lú ẹni, ká yé sọ̀rọ̀ ẹni lẹ́yìn, ká yé jẹni lẹ́sẹ̀. Láìsí èyí, àwùjọ wa kò lè ní ìdàgbàsókè, ilé-iṣẹ́ kò lè gùn sókè. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé èèyàn gan fúnra rẹ̀ kò lè gbérí. Ẹ jẹ́ á fìfẹ́ ká fi bára wa lò nítorí ìfẹ́ là kọjá òfin. Ẹ wò ó, ẹ kú ojúmọ́ o. Ọ̀rọ̀ àmọ̀ràn eléyìí ni mo fi ń kí wa káàbọ̀ sórí ìròyìn ojú ń tó ní ìkànnì tó dúró dáadáa, Al Iyamoye TV and Radio. Ẹyẹ tí yóò ṣe bí àdán kò tíì sí, àfi tó bá ṣe tán láti pọn ẹ̀jẹ̀ lẹ́nu. Ẹ kú ojúmọ́ làárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ a máa mú àwọn ìròyìn tá a ti kó wá fún yín, bá a ṣe dì wọ́n wá, tá a ṣe kó wọn wá, tá a ṣe gbé wọn wá lónìí, ká máa gbá àwọn kókó yẹn sí i lára bí ọmọ Ẹ̀gbá, kẹ́yìn náà kẹ́ bẹ̀rẹ̀ sí máa kó mọ́ra bí ọmọ Èkó. Kókó àwọn ìròyìn yìí láàní àǹfààní láti mú wá. Kẹ́ ẹ tó gbọ́ àwọn kòókòdùn yìí, ẹ máa darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ máa bá wa pín lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ àti kalẹ̀ kàṣàgbọ́à síbẹ̀. Ẹ máa wò wá bẹ́ẹ̀ tẹ́ ń wò wá, tẹ́ ń rí wa wò rékété. Ẹ máa bá wa pín, ẹ máa fèrò yín ṣọwọ́. Ẹ tí ì gbọ́, Al Iyamoye TV and Radio ni wọ́n ń pè bí tẹ̀dé yìí. Ẹ má jẹ́ adé ìnàpẹ́ ni ó yá. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí máa mú àwọn kókó ìròyìn tí mo kó wá síta láàárọ̀ yìí kí n máa mú wá sí etí ìgbọ̀nyín o. Àwọn aṣòfin ṣe àtìlẹ́yìn fún ipa tí àwọn ládé lọ́ba, àwọn lọ́ba lóyè tí wọ́n kó. Ojú òpó ìwé ìròyìn The Nation lélẹ́yìí wà. Lórí owó ìrànwọ́ epo tí wọ́n yọ, a ti ṣetán láti gbọ́ igbe àti ariwo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilé wa ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn The Nation. Lórí owó ìrànwọ́, ìyẹn owó ìrànwọ́ orí epo yìí tí wọ́n yọ, Abíọ́dún ti buwọ́lu fífún àwọn òṣìṣẹ́ ní 10,000 àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Kódà ọ̀pọ̀ oúnjẹ náà yóò wà lọ́pọ̀ yanturu fún àwọn táwọn ò fi bẹ́ẹ̀ kájú ìlú fún. Ojú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn ló létè ń bọ̀ sí. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ní ìpínlẹ̀ Kwara náà, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ṣe rí o, níbi tí gómìnà ìpínlẹ̀ Kwara òun náà ti buwọ́ lu fífún àwọn òṣìṣẹ́ ní ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá lóṣooṣù gẹ́gẹ́ bí owó ìrànwọ́ fáwọn òṣìṣẹ́. Nínú ìwé ìròyìn Vanguard ní eléyìí ni ó ti ṣẹ́yọ. Lórí ọ̀rọ̀ ẹ̀fìdímọ́lẹ̀ èyí tí àjọ kan, ìyẹn ẹgbẹ́ kan tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, IPOB, tí wọ́n pa, ìjọba ìpínlẹ̀ Enugu wọ́n ti ti gbogbo àwọn ilé ìtajà tó lé ní 106 àti àwọn ilé ìfowópamọ́ méjì pa. Kí ni wọ́n ṣe? Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Punch. Lórí ọ̀wọ́ owó ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò, ẹgbẹ́ TUC fún ìjọba àpapọ̀ ní gbèdéke ọ̀sẹ̀ 2 láti fi gbé nǹkan wò kí wọ́n sì dúnàádúrà lórí ibi tí ọ̀rọ̀ ọ̀hún yóò fẹnu kò sí. Wọ́n ní lẹ́yìn ọ̀sẹ̀ 2, gbẹ̀gẹ̀dẹ̀ àgbiná. Ojú òpó ìwé ìròyìn Vanguard ni ẹ ó ti rí eléyìí gbọ́ làárọ̀ yìí. Lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè, Wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n ní ṣe rí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ọ̀wọ́n gógó epo nìkan kan ló bá wa ò, kódà kò ń ṣe ọ̀wọ́n gógó owó ọkọ̀ nìkan. Wọ́n ní ìgbòkègbodò ọkọ̀ òfurufú òun gan ó ti gbówó lórí gegege o. Ojú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà. Ẹ máa gbáradì, ẹ máa gbáradì fún àwọn ìjì alágbára, ìjì tòun ẹ̀fúùfù líle, àrá sísán tó jẹ́ alákànlá o. Àjọ NIMET ló ń kìlọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Punch. Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo òun eléyìí dálé lórí o tí mo rí kà nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí. Ẹgbẹ́ òṣèlú APC wọ́n ṣe ìlérí wípé àwọn yóò ṣe iṣẹ́ ìyanu o fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀ṣíọ̀mọlẹ̀ ló sọ bẹ́ẹ̀. Inú ìwé ìròyìn Daily Trust ni ìròyìn eléyìí náà ló wà. Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ yìí, ó mà ti wá di ṣàjẹ́ báyìí tó wà lójú gbogbo ìwé ìròyìn. Ẹgbẹ́ òṣèlú wọn ti sọ̀rọ̀ kòbákùngbé tó fi mọ́ ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì. Bákan náà ni wọ́n bẹnu àtẹ́lu ètò ìjọba àpapọ̀ léyìí tí wọ́n fẹ́ ṣe láti mú ara di àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ojú òpó ìwé ìròyìn Punch ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ló kalẹ̀ sí láàárọ̀ yìí. Ẹ jẹ́ ń ṣíra páàkì bẹ̀rẹ̀ sí máa ṣe fún yín láwẹ́láwẹ́ bí ewé ọ̀lẹ̀ ní ká má dé ìnà pẹnu mọ́. Ẹ̀yin ẹ ṣáà máa fi ojú ìwòye yín ṣọwọ́, kẹ́ ẹ máa tẹ̀ ẹ́ jíṣẹ́, kẹ́ ẹ máa ṣe kíni, kẹ́ ẹ tún máa bá wa pín kó kálé kó kákó. Ìyẹn ní ìkànnì tá a wà yìí tó làpọ́njá, Ìyámọ̀yé TV and Radio. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkú màsí ní mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgá. Ojú ń tó níròyìn, èròyìn lójú ń tó. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ o, ẹ kú kalẹ̀. Gbàǹṣó lóde báyìí. Ìròyìn àkọ́kọ́ rèé: àwọn aṣòfin ti ṣàtìlẹ́yìn fún ipa èyí tí àwọn tí wọ́n jẹ́ ọba ládé káàkiri tí wọ́n kó, pàápàá àwọn oníṣẹ̀ṣe, wọ́n ti fòǹtẹ̀ lù wọ́n lójú òpó ìwé ìròyìn The Nation. Ẹni tó jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilé wa, Godswill Akpabio, lánàá òde yìí tẹnumọ́ ìpinnu aláṣẹ Bọ́lá Ahmed Tinubu léyìí tó sọ wípé lójúnà àti wàgbó dẹ́kun ti àìsí ètò ààbò èyí tó ń fi orílẹ̀-èdè yìí lápẹ́ ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Akpabio ló fi ìgboyà rẹ̀ wọ̀n nígbà tó ń gbàlejò àwọn tí wọ́n jẹ́ aṣojú àgbáríjọ ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó jẹ́ pé àwọn ládé lọ́ba lóyè gbogbo wọn pátá ni wọ́n wà níbi ọ̀dọ̀ ẹni tó jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún. Akpabio sọ wípé ṣe rí, ó ti wá di dandan gbọ̀ wípé ká lù yín lọ́gọ̀ọ́ ẹnu ní ipa ribiribi tí àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe àti àwọn aládé lórí orílẹ̀-èdè yìí tí wọ́n ń kó lójúnà àti fi òpin sí àìsí ètò ààbò tó ń bá wa fínra lórílẹ̀-èdè yìí. Ó ní aláṣẹ Tinubu ni ó ti mú ọkàn rẹ̀ le tó sì ti pinnu láti rí dájú pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sun oorun àsùnbẹ́bà ń gbèrí, wọ́n sùn wọ́n sì di ojú wọn méjèèjì o láti rí wípé ètò ààbò yìí ó túbọ̀ ń rú gọ́gọ́ sí i nílẹ̀ bàbá wa. Ẹ wò ó, ìgbín kì í yọtọ́ nínú karahun. Àwọn aṣòfin wọ́n ti fi àtìlẹ́yìn wọn wọ̀n fáwọn tí wọ́n jẹ́ ọba aláyé fún ipa ribiribi tí wọ́n ń kó lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè yìí. Wọ́n lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ẹnáwó gan ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn ní bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo yìí ní ìròyìn eléyìí dálé bó ṣe kọ́ gàdàgbà lójú òpó ìwé ìròyìn The Nation. A ti ṣetán báyìí láti máa tẹ́tí gbọ́ gbogbo igbe àti ìrora táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi bọ ẹnu. Ẹni tó jẹ́ agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ilé wa, ìyẹn Abbas, ló sọ̀rọ̀ jáde, ló fọhùn ọ̀rọ̀ jáde ò lójú òpó ìwé ìròyìn The Nation. Agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ilé wa, Honourable Tajudeen Abbas, ló ti tẹnumọ́ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá ni wọ́n ti rí i pé ọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ àwọn Ní òkúnkúndùn, kódà ó jẹ́ ohun tó ń kọni lóminú àtomi òde èyí tí wọ́n mú gẹ́gẹ́ bí ohun tó mọ̀mú láyà wọn. Wọ́n ní bákan náà ló jẹ́ pé ní pípèsè àwọn àbá ètò ìṣúná àti ìgbésẹ̀ láti rí i pé àbá ètò ìṣúná ọ̀hún ó bọ́ sójú iṣẹ́, wọ́n ní àti àtúntò òfin tó fi mọ́ àtúntò òfin ètò ìdìbò àti ìlọ́wọ́ àwọn obìnrin nínú ètò ìṣèjọba, ó ní gbogbo ẹ̀ pátá ni àwọn máa rí pé àwọn ṣe. Wọ́n ní lélẹ́yìí tó yẹ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń ké tọ̀ntọ̀n fún tí wọ́n sì ń pariwo lé lórí lójoojúmọ́. Nígbà tó ń sọ̀rọ̀, ó ṣe ìlérí wípé ṣẹ̀rí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá yìí ni wọ́n máa sa gbogbo ipá wọn láti mú ìgbáyégbádùn ètò ọrọ̀ ajé, láti mú un kó túbọ̀ rú gọ́gọ́ sí i, àti ipò tí nǹkan tó ní ṣe pẹ̀lú ètò okòwò kéékèèké àti ètò iṣẹ́ tó fi mọ́ ètò ìlera, ẹ̀ka ètò ẹ̀kọ́, ohun amáyédẹrùn, gbogbo ẹ̀ pátá òun ni àwọn máa ṣe, àti ṣíṣe àtúnṣe àwọn òwe òfin ilẹ̀ wa lára èyí tó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń béèrè fún. Ó ní ẹ má mi kàn, gbogbo ẹ̀ pátá òun ni àwọn máa ṣe. Abbas òun náà ló ṣípayé yìí níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ léyìí tó wáyé ní ti àwọn pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá tó jẹ́ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ọ̀hún tó wáyé nílùú Àbújá. Wọ́n ní àwọn máa ṣe gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, a ti ṣetán báyìí, gbogbo ohun tẹ́ ẹ béèrè fún pátá la máa ṣe. Ẹni tó jẹ́ olórí ilé ìgbìmọ̀, agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa ìyẹn Tajudeen Abbas ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn The Nation. Mo ṣì wà lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo yìí. Abíọ́dún ló ti fòǹtẹ̀lù fífún àwọn òṣìṣẹ́ ní 10,000 náírà tó fi mọ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Ó ní kódà àwọn tí awo ò fi bẹ́ẹ̀ kájú ìlú fún, ẹ máa bọ̀ kẹ́ wá máa gba oúnjẹ ọ̀fẹ́. Gómìnà ìpínlẹ̀ Ògùn ló sọ bẹ́ẹ̀ o lójú òpó ìwé ìròyìn Punch. Gómìnà ìpínlẹ̀ Ògùn àti ìjọba ìpínlẹ̀ yìí ìyẹn lọ́jọ́ Ajé ni wọ́n ti kéde ìpinnu láti bẹ̀rẹ̀ sí máa fún àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba àti òṣìṣẹ́ fẹ̀yìntì ní 10,000 náírà gẹ́gẹ́ bí owó ìrànwọ́ tí ìjọba ọ̀hún fẹ́ pèsè fún àwọn òṣìṣẹ́ láti lè mú ayé dẹrùn fún wọn, kó sì bu òróró ìtura sójú ọgbẹ́ èyí tí owó ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò tó ti fà sí wọn lára. Nínú ìwé ìròyìn Punch fìdí ẹ̀ múlẹ̀ wípé ètò ọ̀hún náà òun náà ni yóò bẹ̀rẹ̀ ní oṣù keje tá a wà yìí, tí yóò sì wáyé fún oṣù 3 gbáko. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ṣùgbọ́n ẹ̀wẹ̀, ìjọba ọ̀hún kò sọ wípé ọ̀nà kan ṣoṣo yìí lòun máa gbà lẹ́yìn tí àwọn akẹgbẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Edo, ìpínlẹ̀ Kwara àtàwọn ìpínlẹ̀ míì tí wọ́n buwọ́lù. Ó ní eléyìí wọn ò gba ọ̀nà yìí o, lẹ́yìn tí àwọn èèyàn sọ wípé ẹ̀ẹ̀mẹ́ta péré òun ni kí àwọn èèyàn kan máa wá síbi iṣẹ́ láàárín ọ̀sẹ̀ kan. Ó ní eléyìí kò ṣe wípé bẹ́ẹ̀ náà ni ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ṣe fẹ́ ṣe. Ó ní àti wípé ìdá 20 èyí tí wọ́n sọ wípé àwọn òṣìṣẹ́ wọ́n ní àǹfààní láti lè máa fìdí mọ́lé, ó ní eléyìí ò wọ́ọ̀kì bẹ́ẹ̀ o fún ìjọba ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ọ̀nà míì òun ni wọ́n gbà wípé àwọn òṣìṣẹ́ á máa lọ bíṣẹ́, ṣùgbọ́n wọ́n á máa gba 10,000 lóṣooṣù fún oṣù 3 gẹ́gẹ́ bí owó ìrànwọ́ tí wọ́n fẹ́ fún wọn láti lè túbọ̀ mú ara dẹ̀ wọ́n. Ẹni tó jẹ́ akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ògùn yẹn, Tòkunbọ̀ Tàlàbí, òun náà ló sọ èyí lọ́jọ́ Ajé nínú àtẹ̀jáde kan. Bákan náà ló fìdí ẹ̀ múlẹ̀ fún ìwé ìròyìn Punch wípé ìjọba àpapọ̀ ti buwọ́lu sísan àwọn owó ewu èyí tí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lẹ́ka ètò ìlera tí wọ́n ń gbà. Ó ní gbogbo ẹ̀ pátá ni wọ́n máa san, àti wípé wọn yóò pèsè oúnjẹ lára àwọn ohun amáyédẹrùn èyí tí wọ́n máa pèsè. Ó ní oúnjẹ wà ń bẹ̀ fún àwọn ará ìlú tí àwọn ò fi bẹ́ẹ̀ kájú ìlú fún, ẹ máa jẹun yàlà yòlò bí èèrà tó yí wọnú ṣúgà. Ìjọba ìpínlẹ̀ Ògùn ní bí wọ́n ṣe ṣèlérí wípé àwọn ti buwọ́lu fífún àwọn òṣìṣẹ́ ní 10,000 náírà tó fi mọ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì àti oúnjẹ ọ̀fẹ́ fáwọn tí àwọn ò fi bẹ́ẹ̀ kájú ìlú fún gẹ́gẹ́ bí owó ìrànwọ́. Ojú òpó ìwé ìròyìn Punch lẹ́ẹ̀ tí rí lèyí lẹ́ẹ̀ tí rí kà ní kúlẹ̀kúlẹ̀. Wọ́n ní ohun tó jọ òun la fi ń wéhun, èpo ẹ̀pà ń ló jọ pósí ẹ̀ lérí, ọwọ́ alábàárùn ó jọ àrán ọ̀pẹ. Ní bó ṣe jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Kwara òun náà máa buwọ́ lu 10,000 lóṣooṣù fún àwọn òṣìṣẹ́ gẹ́gẹ́ bí owó ìrànwọ́. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak ló ti buwọ́ lu fífún àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ní 10,000 mẹ́wàá náírà Lóṣooṣù láti fi lè ran àwọn òṣìṣẹ́ ọ̀hún lọ́wọ́ kí wọ́n lè jàjàbọ́, kí wọ́n sì lè wà nínú ìgbé ayé tó gbádùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ epo kúrò tó sì jẹ́ pé ó ní ipa búburú lórí ètò ọrọ̀ ajé wa. Ìpinnu gómìnà yìí òun ni wọ́n kéde rẹ̀ níbi ìpàdé àwọn oníròyìn lẹ́yìn sẹ́ni tó jẹ́ akọ̀wé ìròyìn sí gómìnà ọ̀hún, Rafiu Àjàkáyé, tó pè ní ọjọ́ Ajé níbi tí ó ti wáyé nínú Ìlọrin yẹn, nílé ìjọba tó wà nílùú Ìlọrin lọ́jọ́ Ajé, tó sì ń báwo oníròyìn sọ̀rọ̀ pé ẹ máa kọ́ kẹ́ẹ̀sì máa korúkọ wa tì í dì í. Kódà ẹ buwọ́lù wípé gómìnà Abdulrazak Abdulrahman yóò máa fún àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ní ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá náírà lóṣooṣù, bó tilẹ̀ jẹ́ pé wọn ò sọ iye oṣù èyí tí wọ́n fẹ́ fi fún wọn bíi ti akẹgbẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ṣùgbọ́n wọn yóò máa fún wọn ní oṣooṣù. Bákan náà, ṣáájú ni gómìnà yìí ló ti ní ẹ wo ẹ̀yin òṣìṣẹ́, ẹ máa wá sẹ́nu iṣẹ́ ní ẹ̀ẹ̀mẹ́ta láàárín ọ̀sẹ̀ péré, kí eléyìí kó lè mú ẹ̀dínkù bá iye owó èyí tí ẹ fi ń wọkọ̀, nítorí gbogbo wa la mọ̀ wípé lásìkò tá a wà yìí kò sí ọ̀rọ̀ eré mọ́ o, gbogbo everybody lójú ti lé o, nítorí owó yìí tá à ń sọ yìí ó ti ń bá ọ̀nà bòmíì lọ wọn. Nítorí ìdí èyí ẹ máa wá ní àìmẹ́ta láàárín ọ̀sẹ̀. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n ti wá ní lẹ́yìn eléyìí ẹ tún gba 10,000 náírà láti máa fi dúró gẹ́gẹ́ bí owó ìrànwọ́ fún yín ní gbogbo oṣù oṣooṣù pátá. Tẹ́ ẹ bá ti rí gómìnà ìpínlẹ̀ Kwara, ẹ lù lọ́gọ ẹnu pé bàbá o, ẹ ṣe pọ̀. Ojú òpó ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn Guardian òun ni ìròyìn ló sọdọ̀ sí láàárọ̀. Ẹ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀. Mo kọjá lọ sí ìpínlẹ̀ Enugu. Ọkọ̀ ojú ìwé ìròyìn Punch ló gbé mi débẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀fìdímọ́lé, ìyẹn àṣẹ kan èyí tó jẹ́ pé ẹgbẹ́ kan tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra ni wọ́n ti pa. Wọ́n mà títí àwọn ilé ìtajà tó tó 106 kan tó fi mọ́ ilé ìfowópamọ́ méjì. Gómìnà ìpínlẹ̀ Enugu lọ́jọ́ Ajé ni wọ́n ti ti àwọn ilé ìtajà tó tó 106 kan, 106 shops, àti àwọn ilé ìfowópamọ́ méjì. Kí ni wọ́n ní wọ́n ṣe? Wọ́n ní nítorí wọ́n tẹ̀lé àṣẹ èyí tó ní ṣe pẹ̀lú ẹ fìdímọ́lé, ẹ má jáde tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Ajé o, léyìí tó jẹ́ pé àwọn ẹgbẹ́ tí wọ́n jẹ́ ẹgbẹ́ IPOB ni wọ́n fi àṣẹ ọ̀hún lélẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ní ọ̀sẹ̀ tó kọjá ní ìjọba ìpínlẹ̀ Enugu ni wọ́n lu agogo ìkìlọ̀ wípé èyíkéyìí nínú ẹ̀yin olùtajà tẹ́ ẹ bá tẹ̀lé òfin ẹ fìdímọ́lé, títì pa láò tí ilé ìtajà yín, kódà á gba ìwé ẹ̀rí gẹ́gẹ́ bí òǹtajà ní ọjà ọ̀hún, á gbà á lọ́wọ́ yín. Wọ́n ní ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀ ń bóun ni iyì ọmọlúàbí níbi gómìnà àtàwọn ikọ̀ ìgbìmọ̀ agbófinró kọ̀ǹpá bí wọ́n ṣe kán sójú iṣẹ́ lánàá tí wọ́n sì lọ sáwọn ilé ìtajà tí wọ́n tẹ̀lé àṣẹ àwọn IPOB yìí. Wọ́n ní ẹ̀gbọ́n náà kò sí bí àkárìgbò ṣe lè kéré tó, olórí ní Rẹ́mọ. Kódà wọ́n ní látẹ̀rí yẹn kì í ga ju onírè lọ, èyí tó bá ṣe tán láti gbẹnu sókè jonírè ṣiṣẹ́ láò tẹ̀ o tó sì máa ṣẹ́. Wọ́n nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin tá a sọ pé ẹ má tẹ̀lé òfin IPOB o, tẹ́ ẹ wá tìtorí bẹ́ẹ̀ tẹ́ ẹ wá lọ jókòó sílé, ẹ̀yin nù Ọlọ́run nù. Nítorí ìdí èyí, ẹ̀hẹ́n ilé tí ẹ jókòó yẹn náà ní kẹ́ ẹ ti máa tajà ni wọ́n bá kó àgádágodo, wọ́n ti gbogbo ilé ìtajà yìí pa léyìí tó tó 106 kan. Wọ́n ní nígbà tí ó tún tẹ̀síwájú, ó kọjá lọ sí ilé ìfowópamọ́ méjì kan, ìyẹn ní àwọn náà tí wọ́n kọ̀ láti ṣí ilé ìfowópamọ́ wọn. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ti ilé ìfowópamọ́ yìí pa. Gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Gómìnà Peter Mbah, lọ́jọ́ Ajé tó kọjá ló ti fi òfin yìí lélẹ̀, ṣùgbọ́n tí àwọn tí wọ́n jẹ́ òǹṣòwò àti ilé ìfowópamọ́ wọ̀nyí tí wọ́n sì pa ni wọ́n kọ̀ tí ọ̀gbọ́n. Nítorí ìdí èyí ló ní òun ṣe gbé àwọn ikọ̀ tí yóò máa ṣàmójútó gbogbo bí nǹkan ṣe ń lọ ní gbogbo àwọn ọjà tó jẹ́ gbajúgbajà ní ìpínlẹ̀ ọ̀hún tó wà lólùlù ìpínlẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n ti ti àwọn ilé ìtajà àti àwọn ilé ìfowópamọ́ kọ̀ọ̀kan, wọ́n ti tì wọ́n pa. Ojú òpó ìwé ìròyìn Punch ní kẹ́ ẹ náwó gan o, níbi tí wọ́n ní lórí ọ̀rọ̀ ẹ fìdímọ́lé tí ẹgbẹ́ IPOB pa, ìjọba ìpínlẹ̀ Enugu ti jẹ́wọ́ pé ẹ wo àṣẹ lọ́ba ń pa o. Nítorí ẹ̀ wọ́n mà ti àwọn ilé ìtajà kan pa àti ilé ìfowópamọ́ látàrí pé wọ́n tẹ̀lé òfin yìí. Ẹ náwó gan kẹ́ẹ̀ka síwájú sí i. Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo ǹbẹ̀ náà mo tún já sí yìí o, níbi tí ẹgbẹ́ àwọn olókoòwò lórílẹ̀‐èdè Nàìjíríà TUC wọ́n fún ìjọba àpapọ̀ ní gbèdéke ọ̀sẹ̀ 2 láti wá nǹkan ṣe sí ìdúnàdúrà tí wọ́n ṣe ṣáájú.
Ojú òpó ìwé ìròyìn Vanguard ló wà. Ẹgbẹ́ àwọn olókoòwò lórílẹ̀‐èdè yìí TUC lọ́jọ́ Ajé fún ìjọba àpapọ̀ ní gbèdéke ọ̀sẹ̀ 2 láti fẹnu kòkò ṣọ̀ọ́dún lórí ohun tí wọ́n jọ pohùn pọ̀ fìmọ̀ ṣọ̀kan lé lórí o, ìyẹn ìdúnàádúrà tí wọ́n jọ fẹnu kò lé lórí. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn òṣìṣẹ́ wọn yóò gùn lé ìfẹ̀hónúhàn alágbára. Àwọn ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ń dúnkokò wípé tó bá di ọjọ́ 19 oṣù kẹjọ tá a wà yìí, tí ò bá tí ì sí àbájáde kan tó jẹ́ ó kájú òṣùwọ̀n táwọn lè rí tọ́ka sí ní pàtó, á jẹ́ wípé àwọn á kàn ń pa fún gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá láti gùnlé ìfẹ̀hónúhàn ọlọ́pọ̀ èrò alágbára ní gbogbo tìbútòrò orílẹ̀-èdè yìí, nítorí wípé súnmi-súnmi ìjọba ó ti padà sún àwọn kò gírí o. Àwọn ò lè farada wàhálà àti ìyà àti ìnira èyí tí àwọn ń kojú lórílẹ̀-èdè yìí. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, ẹgbẹ́ ọ̀hún, ẹni tó jẹ́ ààrẹ wọn lórílẹ̀-èdè yìí, Comrade Festus Osifo, òun náà ló rọ àti ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ láti jọ fọwọ́sowọ́pọ̀ kí wọ́n fẹnu kò lórí àwọn nǹkan amáyédẹrùn èyí tí wọ́n fẹ́ gbé kalẹ̀, àwọn nǹkan ìrànwọ́ léyìí tó jẹ́ pé ó ká ojú òṣùwọ̀n tó sì fi ìdí múlẹ̀, èyí tí wọ́n fẹ́ fi ìdí ẹ̀ lélẹ̀ léyìí tí wọ́n ti pinnu lé lórí láti gbé kalẹ̀. Bákan náà ló sọ wípé inú ẹgbẹ́ ọ̀hún ò dùn pínpín wípé gbogbo ohun tí wọ́n jọ dúnàádúrà lé lórí àti gbogbo ìgbésẹ̀ tí wọ́n fojú sùn wípé ó máa yá kánkán, wọ́n mà ti sọ̀rọ̀ àná di bá mi máwọn lọ́wọ́ kójú ó tó mọ̀ wọ́n. Nítorí ìdí èyí, lábẹ́ àwọn kókó gbòógì mẹ́ta kan léyìí táwọn gbẹnu lé lórí, òun ní ìjọba àpapọ̀ kọ̀ láti sọ̀rọ̀ lé lórí, léyìí tá a ti rí pínpín àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú nǹkan amáyédẹrùn àti nǹkan tó ní í ṣe pẹ̀lú epo pẹntrol bó ṣe máa wálẹ̀. Ṣùgbọ́n wọ́n wá ní báyìí o, tẹ́ ẹ bá ti kọ̀ láti má tẹ̀lé wa, àwa gan à ní tẹ̀tì láti bójú yín jẹ́. Ẹgbẹ́ olókoòwò ló sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀. Ẹ̀nà wọ́n gan ìwé ìròyìn Vanguard kẹ̀ka síwájú sí. Ó dá o, ẹ jẹ́ a lọ sókè lọ́nà bá gbá padà dé. Ìròyìn ojú ń tó ní ìkànnì Àlẹ́ Àmọye òun tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know, not fashion, quality materials and cloth. House of Ziana lẹ́ẹ̀máa rólówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bag ṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà àwọ̀ original ṣe, àwọn aago wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìfí ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámikàmi. Èmi ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion tẹ́ wá nílò jàlábíà. Lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 adjacent Redeemed Church, Àgàdògbò, Abẹ́òkúta. Lórí Instagram, 081688618. Àná ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ ní níyì.
Thousands have been disappointed. Work traveling agency business. It is a rocket science. That is not our case at Tausaf Travels and Tours. Successfully without stress, help you process and secure to anywhere in the world. Do you want permanent visa, visiting and tourism to America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer. What are you waiting for? Consult us at number 9, South of Central Mosque, Sholanke Street, behind Laroy, 02 733 0900 or 0806 4. Stop with peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands.
Ó dá, ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ní ìkànnì yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń fi èrò yín ṣọwọ́ síbẹ̀. Ẹ má gbàgbé wípé ẹ ní àǹfààní láti gbé ìpolówó ọjà yín wá sórí ìkànnì yìí.
Ẹ jẹ́ àṣírapá àkámọ́ àwọn ìròyìn tó kọ́ mú kọjá lọ sójú òpó ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí. Ẹ máa gbáradì fún ìjì òun ẹ̀fúùfù líle alágbára. Àjọ NIMET ni wọ́n kìlọ̀ bẹ́ẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ṣíṣàkóso ojú ọjọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigeria Meteorological Agency, NIMET, ni wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ lórí àwọn ojú ọjọ́ èyí tó máa wáyé, tí wọ́n ní àrá alágbára ó máa sán àti àwọn ojú ọjọ́ èyí tí ò bára rẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé sí Ọjọ́rú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀, àjọ ọ̀hún ó sọ wípé ohun tí a máa rí láti ara àyípadà ojú ọjọ́, ìyẹn èyí pàápàá nílùú Àbújá. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní àwọn ojú òpópónà wa tó fi mọ́ òfurufú ní kùrukùru ló máa bò pátápátá. Ó ní bákan náà, àwọn tí wọ́n wà ní agbègbè apá àríwá orílẹ̀-èdè yìí lọ́jọ́ Ajé, wọn yóò ní ìrírí àwọn àrá èyí tó lágbára tó máa kọ lálá káàkiri. Wọ́n ní bákan náà, àwọn apá abìkan ní ìpínlẹ̀ Kebbi, Taraba pé ní òwúrọ̀ kùtùkùtù, ní àwọn òwúrọ̀ kùtùkùtù ni wọn yóò máa fojú winá eléyìí. Bákan náà ló ní àwọn àrá alágbára àti ìjì líle pẹ̀lú àwọn ìjì èyí tó lágbára níwọ̀ntúnwọ̀nsì tó máa mú òjò dání. Ó ní gbogbo ẹ̀ náà ní ká máa fojú bà ọ́ láwọn apá ìpínlẹ̀ bíi Gombe, Jigawa, Bauchi, Yobe, Kaduna, Kebbi, Sokoto, Taraba, Adamawa ní àwọn ọjọ́ díẹ̀ sí àsìkò yìí. Bákan náà ló níṣẹ́ rí kùrukùru èyí tó máa bójú ọjọ́ yìí, òun náà ló jẹ́ pé àwọn agbègbè kan ní àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè yìí ni wọn yóò rí ìrírí. Ó ṣeé ṣe kó ṣe díẹ̀ o, ṣùgbọ́n wọn yóò rírí fẹ́rẹ́fẹ́ ọwọ́ àrá alágbára pẹ̀lú òjò láwọn apá abìkan bákan náà, ìyẹn lólùlẹ̀ wa Àbújá, ìpínlẹ̀ Niger, Nasarawa, Benue àti ìpínlẹ̀ Kogi. Ó ní bákan náà, ní àwọn ọjọ́ díẹ̀, àwọn ìjì alágbára tó máa rọra wá ní fẹ́rẹ́fẹ́ bákan náà tí ò ní fi bẹ́ẹ̀ lágbára tó tún máa wá mú òjò dání, òun ni ká máa ṣèrètí ẹ̀ láwọn apá abìkan bí ìpínlẹ̀ Niger, Kwara, ìpínlẹ̀ Benue, olú-ilẹ̀ wa, tó fi mọ́ ìpínlẹ̀ Plateau. Ẹ̀yìn ìpínlẹ̀ Ògùn náà, ẹ jẹ́ á wà lójúfo torí ó ń bọ̀, ó ń bọ̀, ẹ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ oyè tó bá kára àwọ̀ ṣeé ṣe kó padà kára ẹ̀dẹ. Gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní kágbàkọ àbú o. Níbi àjọ NIMET bí wọ́n ṣe fi ìkìlọ̀ léde wípé ká máa bomi bàṣẹ̀ dé ìjì alágbára tòun ẹ̀fúùfù líle o. Wọ́n kìlọ̀ bẹ́ẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ojú òpó ìwé ìròyìn Daily Trust lẹ́ẹ̀tì rí ìròyìn lẹ́ẹ̀tì rí kà. Lójú òpó ìwé ìròyìn Daily Trust yìí bákan náà, ẹ̀sìnmi agbájá, ẹgbẹ́ òṣèlú APC kò ṣèlérí wípé iṣẹ́ ìyanu máa ṣẹlẹ̀ nínú ìṣàkóso Bọ́lá Tinubu o. Ọ̀ṣíọ̀mọlẹ̀ ló sọ bẹ́ẹ̀. Aṣòfin àgbà tó ń ṣojú àríwá ilé ẹkùn ìdìbò àríwá ìpínlẹ̀ Edo, ìyẹn Adams Oshiomhole, sọ wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó ń lo sáà láòkò yìí, wọn ò ṣe ìlérí iṣẹ́ ìyanu fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Oshiomhole ṣípayé yìí lákòókò tí wọ́n farahàn lójú òpó amóhùnmáwòrán kan lórí ètò kan tí wọ́n ń pè ní Sunday Politics, ìyẹn nílé iṣẹ́ amóhùnmáwòrán kan. Ó ní ẹ nílò láti máa sọ wípé eléyìí rí báyìí, eléyìí rí báyìí, tàbí kẹ́ ẹ máa fún mi láwọn àpẹẹrẹ. Ó ní nǹkan tí mo mọ̀ tó dá mi lójú, òun náà ni wípé ẹgbẹ́ òṣèlú APC wọn ò máa ṣèlérí kọjá nǹkan tó jẹ́ agbára wọn. Wọ́n ní bákan náà ló jẹ́ pé wọn ò sọ fún yín pé ẹ wò ó, láàrin wákàtí 24 ìyanjú máa wà sí gbogbo ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè yìí tàbí iṣẹ́ ìyanu ó máa ṣẹlẹ̀. Ó ní ẹgbọ́n náà, ṣẹ́gbẹ́ òṣèlú APC wá jẹ́ olùgbàlà aráyé tó máa ṣiṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì ni? Ó nítorí ẹ̀ gbogbo àwọn nǹkan tá à ń dúró dè gẹ́gẹ́ bí ìyanjú yìí kò lè ṣàdédé ṣẹlẹ̀ lóru mọ́jú o. Níṣe ni kẹ́ ẹ lọ ní sùúrù, kẹ́ ẹ sì máa fàdúrà tí. Wọ́n ní lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo, ẹgbẹ́ òṣèlú APC ò sọ wípé àwọn máa ṣiṣẹ́ ìyanu fọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Oshiomhole òun náà ló sọ bẹ́ẹ̀ pé àìsọ̀rọ̀là ló gba eléèpé àkọ́kọ́ tó ní igbá owó jàwó lọ. Ẹ jẹ́ mẹ́lẹ̀ yìí kí n fi káàdì ẹ̀ lẹ̀ lápá bí lójú òpó ìwé ìròyìn Punch. Lórí ìnira yíyọ owó ìrànwọ́ epo, ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wọ́n ti sọ kò bákùn gbé ọ̀rọ̀, wọ́n ti sọ ọ́ tó fi mọ́ ẹgbẹ́ àwọn olùkọ́. Wọ́n ní ṣe rí ìfẹ̀hónúhàn èyí tí à ń sọ yìí ó máa wáyé. Ṣe wá rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé ẹ fún wa gẹ́gẹ́ bí nǹkan ìtura, ẹ máa kó lọ àfẹ́. Ìwé ìròyìn Punch ni ìròyìn wà. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NLC, ni wọ́n ti fi gbé bọnu báyìí lórí ipò torílẹ̀‐èdè Nàìjíríà tó tún dé báyìí.
Wọ́n ní ọwọ́ tó bá doni a kì í fi sábẹ́ aṣọ. Wọ́n ké tantan síta lọ́jọ́ Ajé nígbà tí ẹgbẹ́ ọ̀hún sọ pé ẹ wò ó, a ti ṣetán báyìí láti kọjú ìjà síjọba àpapọ̀, a lè faradà ìnira tá à ń kojú lẹ́ka ètò ọrọ̀ ajé yìí mọ́. Kódà ìpinnu ìjọba àpapọ̀ yìí ó ti wọ́lẹ̀ jù, ìrètí pípẹ́ á sì máa mọ́kàn ṣàárẹ̀. Bákan náà lẹ́gbẹ́ ọ̀hún lábẹ́ tí eléyìí tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ ẹ̀kọ́ gíga fásitì tí wọ́n wà, àwọn náà sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ jáde wípé ẹ wò á lè gba gbogbo nǹkan èyí tẹ́ ń pinnu tẹ́ sì ń ṣèlérí ẹ̀ fún wa yìí. Wọ́n ní lágbàá lẹ ti yọ owó ìrànwọ́ orí epo lẹ ti ń lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí máa fi ṣe ìpinnu èyí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àlè faradà mọ́. Ẹni tó jẹ́ akọ̀wé, igbákejì akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ NLC, ìyẹn Chris Onyeaka, òun náà ló sọ bẹ́ẹ̀ wípé àwọn ìgbìmọ̀ amúṣẹ́yà àárín gbùngbùn wọn àti ṣiṣẹ́ lórí ìpàdé ọ̀hún, wípé lónìí gangan nínú ìpàdé wọn, wọ́n ti dúró lórí ipò tó máa fi kojú ìjọba ọ̀. Wọn nítorí ẹ̀kẹ́kulé gbọ́ kó sọ fún toko káàdó ó gbọ́n kóró fún òbẹ́ o, a lè farada ìyà yìí mọ́, súnmi wa ó ti padà súnkò gírí o. Wọ́n ní ẹ sì mọ̀ pé béwúrẹ́ bá bojú wẹ̀yìn ńkọ́, á ṣe kí ni, á fèpè félépè ìpè ní kọ́kọ́ ìjà ló fẹ́ fi fún oníjà báyìí. A ṣetán báyìí láti kẹsẹ̀ bọ ṣòkòtò kan náà pẹ̀lú ìjọba àpapọ̀ lórí ti owó ìrànwọ́ epo tí wọ́n yọ. Ẹ wò ó, kì í dùn púpọ̀, ṣókí báyìí ń lọ bẹ̀ oge. Níbí la máa fi àdàgbà ìròyìn ojú ohun tó fún ti àárọ̀ yìí la máa fi mọ́ sí o. Adúgbò lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa fi ojú ìwòye yín ẹ̀ tẹ́ ẹ fi ránṣẹ́ arán ni yàyà. Ẹ kú ètò láti Ìsẹ́yìn, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Àwọn èèyàn lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tí wọ́n ti ní àǹfààní ní Destiny Wálé Kádàrá, àwọn náà wọ́n kí wa, wọ́n ní ẹ káàárọ̀ oníròyìn wa, ìròyìn ojú ń tó ẹ̀, wọ́n sì kí wa. Ẹ káàárọ̀ oníròyìn wa, Riskat Fúnmiláyọ̀, àwọn náà darapọ̀ mọ́ wa àti àwọn èèyàn míì bẹ́ẹ̀. Má bínú pé àní àǹfààní láti kà á. Ẹ á ti padà kàṣàgbà sójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi. Lẹ́yìn èyí, ẹgbẹ́ máa bomi bá ṣẹ̀dá bí ètò tó jẹ́ ti èdè Gẹ̀ẹ́sì bó ṣe máa wọlé fún òní. Ẹ̀jẹ̀ àṣẹ jẹ́jẹ́jẹ́ o, ó dàbọ̀.